Bí ẹ ṣe ń ka ìròyìn yìí, ìjà burúkú tó jẹ́ ìjà abẹ́lé tó ń lọ láàrin Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ọkùnrin tó lówó jù ní gbogbo ilẹ̀ adúláwọ̀ àti Nàìjíríà, Alhaji Aliko Dangote, ó mà ti parí báyìí o. Tá a sì gbọ́ pé ọjọ́ Àbámẹ́ta, ìyẹn ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá tí í ṣe ọjọ́ 27 oṣù keje, ìní ìjà burúkú náà inú parí. Bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó mọ̀ pé ìjà burúkú lọ láàrin Dangote àti Tinubu, kódà tó jẹ́ pé wọ́n ń ṣe dáadáa síra wọn, tó bá ríra wọn tó ń rẹ́rìn síra wọn. Bẹ́ẹ̀ ni Tinubu tó fi Dangote sí ara gbìmọ̀ tí ó máa ràn lọ́wọ́, tí ó tún máa gbà nímọ̀ràn lórí ọ̀rọ̀ ajé orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n táwọn tó súnmọ́ wọn mọ̀ pé àárín wọn kò gúnrégé, tí wọ́n sì ní ìjà abẹ́lé ń lọ láàrin wọn. Ǹjẹ́ kí ló fa ìjà? Àsìkò tí ìjọba àpapọ̀ tó ń gbógun ti Dangote lórí ilé ìfọpo tó dá sílẹ̀ lágbègbè Ìbẹ̀jú Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó ní ìjà àwọn méjèèjì ṣẹ̀ṣẹ̀ hàn síta, tó sì jẹ́ pé àṣírí tó padà tú èyí tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbé jáde ni pé lásìkò tí ètò ìdìbò ààrẹ tó gbé Tinubu wọlé lọ́dún tó kọjá ń bọ̀, wọ́n ní Dangote kò ṣe àtìlẹ́yìn fún Tinubu rárá gẹ́gẹ́ bó ṣe máa ń ṣe fún gbogbo olùdíje. Wọ́n ní Alhaji Atiku Abubakar ti ẹgbẹ́ òṣèlú PDP ló rò pé yóò jáwé olúborí, tó sì jẹ́ pé òun nìkan ló gbé owó tabua fún, èyí tí wọ́n ló bí Tinubu nínú nígbà tó padà jáwé olúborí. Ṣá o, nígbà tí wọ́n ní Dangote mọ̀ pé bóun bá ń bá ìjọba Tinubu jà tí àárín òun àti Tinubu ò gúnrégé, òun ni yóò pa lára, nítorí pé ìjọba àpapọ̀ gbogbo àǹfààní tó máa ń fún iléeṣẹ́ lórí àwọn ọjà tó ń tà, wọn yóò máa gbà díẹ̀díẹ̀. Iná ló máa bá Dangote lẹ́rù tó fi lọ bá ọ̀rẹ́ tímọ́tímọ́ Tinubu tó jẹ́ òyìnbó, tó jẹ́ pé wọ́n ní kò gba nǹkan tì lọ́wọ́ Tinubu rí tààrin òṣìṣẹ́ rí, ìyún Jiba Chagoury. Jiba Chagoury yìí, ọ̀rẹ́ tímọ́tímọ́ lòun àti Tinubu, ọmọ orílẹ̀-èdè Lebanon ní, bó tilẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà náà wọ́n bí sí, òun sì ní aláṣẹ àti olùdarí iléeṣẹ́ ITech tó máa ń ṣe ojú ọ̀nà. Kódà iléeṣẹ́ ní ààrẹ Bọ́lá Tinubu gbé ojú ọ̀nà Calabar sí Èkó tó jẹ́ kìlómítà 700, 700 kilometres ni ló gbé fún, èyí tí iṣẹ́ náà tó tó tírílíọ̀nù 15 náírà. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé bí gbogbo èèyàn bá bá Tinubu sọ̀rọ̀ tí ò gbọ́, tó bá fi sọ fún Jiba Chagoury, òun gan-an ni wọ́n ní ó jẹ́ kọ́kọ́rọ́ tó máa ń ṣílẹ̀kùn Tinubu. Òun sì la gbọ́ pé Dangote lọ bá. Ọjọ́ Àbámẹ́ta, ìyẹn ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá, la gbọ́ pé Jiba Chagoury ló mú Dangote lọ sí ilé ìjọba l'Àbújá. Bẹ́ẹ̀ la gbọ́ pé báwọn méjèèjì parí ìjà, tá a sì gbọ́ pé bá ṣe parí ìjà ló jẹ́ kí Tinubu kó kéde lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monde ọ̀sẹ̀ yìí, lẹ́yìn ìpàdé ìjọba àwọn mínísítà tó báwọn mínísítà ṣe, pé kí wọ́n máa ta epo tí Dangote níjọba ò ta fún un, káwọn iléeṣẹ́ tó ń ta epo Nàìjíríà, International Oil Company, ká máa ta epo fún un, kó sì rí i dájú pé owó náírà ni wọ́n fi ń ta epo fún Dangote tí kìí ṣe owó dọ́là. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìpàdé tí Jiba Chagoury tó bá Tinubu àti Dangote ṣe níbi tó ti parí ìjà ni ló jẹ́ kí Tinubu kó kéde ìgbésẹ̀ bẹ́ẹ̀.